Má ṣe o, ṣe. Ah! Ah! Dé. Yunusa, Yunusa, Taliatu, Yunusa. Ah ah. Ah ah. Kí ló dé? Kí ló dé gan? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Yunusa Taliatu, lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, kí ni ń ṣẹlẹ̀ gan? Kí ni problem ẹ? Kí ni problem ẹ gan? Kí ni ìṣòro ayé ẹ? Ah, hey, eléyìí mà wá ga o, eléyìí ga o, eléyìí yà mí lẹ́nu pátápátá. Kò sẹ́ni tí ó wo fídíò yìí tí ò ní yà lẹ́nu. Kí ló dé? Kí lèrò ọkàn ẹ gan? Kí làníyàn rẹ? Kí ni wàhálà ilé ayé ẹ gan? Tọ́rọ̀rọ̀ rẹ ò wá fẹ́ yé mi mọ́ rárá. Kí ni ń ṣẹlẹ̀ gan? Kí ló ń ṣẹlẹ̀? Kí làníyàn ẹ gan? Kí lèrò ń gbà rẹ gangan pẹ̀lú gbogbo wà yìí? Ah, hey, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Kí lèrò, kí ló fẹ́ rí gbà ń bẹ̀ gangan? Ẹ́ odidi lèmọ́mù àgbà, àgbà lèmọ́mù. Ẹ mọ̀, ó dàbí àwọn ọmọ yahoo nífa níjẹ́ bá fi ń pèèyàn ní àgbà yahoo, àgbà yahoo, àgbàlagbà yahoo. Yahoo ti kú kékeré, ó ti jẹ́wọ́ òyìnbó fáá, ó ti jẹ́wọ́ òyìnbó fáá, ó ti jẹ owó òyìnbó lóríṣiríṣi ní gbogbo ọ̀nà, all angles, all perspectives. Ó ti jẹ owó òyìnbó gan kó tó di pé lè máa pèèyàn ní àgbà yahoo. Ah, now in comparison to imam, lèmọ́mú àgbà, lèmọ́mù àgbà. Ẹ jẹ́ má bínú torí Ọlọ́run àwọn mùsùlùmí o, pé mo fi lèmọ́mù wé àgbà yahoo, kí n fi mo ṣe compare and comparison kó lè yé wa dáadáa ni mo fi àná Muhammad mo fi bẹ̀ wá. Dákun torí Ọlọ́run ọba, ẹ má jẹ́, ẹ má bínú sí mi, ẹ dákun ẹ̀yin àfa, àwọn ọmọ kéwòn, ẹ dákun, ẹ má bínú sí mi nítorí Ọlọ́run ọba. Àwa mùsùlùmí lápapọ̀, ẹ dákun, ẹ má bínú. Bọ́rọ̀ yẹn ṣe ká mi lára tó, tí n bá fi kinní yẹn ṣe example, kò lè yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kí ló fẹ́ rí gbà gan? Kí ni ìṣòro ayé ẹ̀ gan? Kí ni wàhálà ayé ẹ̀ gan? Ah ah. Jojúmọ́, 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 ìwọ yìí náà ni. Kí ló dé? Kó kalẹ̀. Ìwọ yìí nìkan náà ni. Kí ló dé? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀ gan? Kí lè rè rẹ gan? Ah, hey, mẹ́wàá ń bẹ láyé yìí o, mẹ́wàá ń bẹ láyé yìí o, mẹ́wàá ń bẹ o. Àfi kí ẹ̀dá kó lajú rẹ̀ lẹ̀ dáadáa, kẹ́dà ó lajú lẹ̀ dáadáa, kí ẹ̀dá ó farabalẹ̀. Àfi kéèyàn farabalẹ̀ nínú ayé o. Àfi kí èèyàn kó farabalẹ̀, kó ṣe làákàyè. Àfi kéèyàn ó lè dánú rò. Ṣe rí new generation tá a wà yìí, àfi kẹ́dà ó lè ronú fúnra ẹ̀. Àfi kí ẹ̀dá kó lè jókòó, kó lóun nìkan sọ gàbádáyà, lóun nìkan báyìí sọ, kó lè jókòó lẹ̀ fúnra ẹ̀, kó wá dorí kodò, kó tilẹ̀kùn mọ́rí, lóun nìkan sọ, lóun nìkan tí ò ní sẹ́nìkan kan bẹ́ẹ̀, tó jẹ́ pé òun nìkan báyìí ni ó dájòkó nulẹ̀, yóò tilẹ̀kùn, yóò ti wíńdò pa, yóò wá dorí kodò, yóò wá ronú ayé ara rẹ̀ gbáà. Gbogbo ìrìn àjò ara rẹ̀ yóò wá rò ó fúnra ẹ̀. Tó bá wá rò ó fúnra ẹ̀, ẹ má jẹ́ ká tanra wa, gbogbo ẹ̀dá tó bá lè ṣerú rẹ̀, Gbogbo ẹ̀dá tó bá lè ṣe irú tí mò ń sọ yìí, tó dájókòó, kó ní àsìkò kan sọ́tọ̀, bóyá àárín òru ni, bóyá ọ̀sán gangan ni, bóyá àárọ̀ ni, tí ò ní sẹ́nìkan kan bẹ́ẹ̀, lásìkò tí ò lọ bí iṣẹ́, tí ò ṣiṣẹ́ kankan, àwa dájókòó, àwa ronú ayé ẹ̀ bíi wákàtí 1, wákàtí 2. Tírú ẹ̀dá báyìí bá wá dájókòó tó ronú ilé ayé ara ẹ̀ dáadáa, kódà ó ju kíyàn lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ èèyàn lọ́gbà míì. Kì í ṣe pé kéèyàn lọ gbàmọ̀ràn lọ́dọ̀ èèyàn dá o, ẹ má sì mí gbọ́ o. Kì í ṣe pé kò dá o, kì í ṣe pé kò dá, torí àwọn tó tún gba advisers tá ń sanwó ribiribiribiribi ńláńlá fún wọn, ó tún nídìí tí wọ́n fi gbà á. Wọn ò fẹ́ ṣìnà, wọn ò fẹ́ ṣìwàwù, wọn ò fẹ́ sọnù nínú ayé, wọn ò fẹ́ ṣìṣe, wọn ò fẹ́ kábàámọ̀ pé àwọn wáyé, wọn ò fẹ́ kábàámọ̀ ipò tí wọ́n wà yẹn kó má bọ́ mọ́ wọn lójijì, kó má bọ́ lọ́wọ́ wọn, kí wọ́n má tara ipò yẹn kí wọ́n má ṣìwàwù, kó má jásátì mọ́lé, kí wọ́n má ti ara ìwà yẹn àbí ara iṣẹ́ tí wọ́n ń ṣe pẹ̀lú gbogbo tó dìrọ̀ mọ́, kí wọ́n má bára wọn lájùlé ọ̀run. Wọ́n wá gba adviser bíi ẹyọ kan, méjì, mẹ́ta, wọ́n máa sanwó ribiribi. Àwọn èèyàn àmójútó wọn, gbogbo ìrìn àjò wọn, wọ́n máa bẹjú, wọ́n máa wò káàkiri, wọ́n máa gbà mọ̀ràn. Èyí tó gbé wá fún wọn, wọ́n gbà mọ̀ràn rere. Èyí tí ò gbé wá fún wọn tí wọ́n fojú ara wọn rí pẹ̀lú iná tí wọ́n ń tàn sí, tí wọ́n fi ń trace ẹ̀ káàkiri, pẹ̀lú àwọn èèyàn tí wọ́n dẹ sí pé kì í ṣe pé kí wọ́n pa ó, kán máa bá a rìn káàkiri, kán máa wò ṣe sí rẹ̀, kán fi máa mọrú mọ̀ràn tí wọ́n máa fún un tí òfin ní kó bá lé ayé ara ẹ̀. Wọn ò ṣe mistake, ṣùgbọ́n kó tó débẹ̀ yẹn, láwa tá a jẹ́ tálákà tá a lówó, ó yẹ ká lè yọ àsìkò wákàtí 1 ni, wákàtí 2 ni, téèyàn dájòkó fúnra ẹ̀ gàbádáyà onìkan, kò ní rọ̀rọ̀ ọkùnrin, kò ní rọ̀rọ̀ obìnrin, kò ní ro àdáadáa lé ayé yìí, yóò wá ronú ọ̀rọ̀ ara ẹ̀ látòkè délẹ̀. Gbogbo ìrìn àjò ara ẹ̀ yóò wá dàrò, yóò dàrò, tí ò ní sínú pé ń tanra rẹ̀, tí ò ní sínú pé ń tanra ẹ̀ rárá, torí pé wọ́n ní inú kì í sóòkùn títí, kẹ́ni tó nínú ọmọ mọ́nú rẹ̀. Ń padà bọ̀, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi, ẹ gbọ́ wìrìwìrì o, yín tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún yín. Ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ, oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà. Oríṣiríṣi ọ̀nà ni, oríṣiríṣi ọ̀nà ni àwọn oríṣiríṣi èèyàn ń rìn láti mú yàn mọ́lẹ̀. Oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi àrà, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ọgbọ́n ni wọ́n ń dá láti sòyàn mọ́lẹ̀. Yóò yé yín o, ń bọ̀ wá gbádùn ara wa. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ń rìn láti gba làákàyè kúrò lórí èèyàn pátápátá. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ń rìn láti kó ọpọlọ, òríjínà ọpọlọ, kí wọ́n kúrò lórí àwọn èèyàn, kí wọ́n kó fèkì bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ń rìn tẹ́rò pé wọ́n nífẹ̀ẹ́ yín ni, wọ́n nífẹ̀ẹ́ yín ni, wọ́n nífẹ̀ẹ́ jàmá ni, wọ́n nífẹ̀ẹ́ ìlú ni, wọ́n nífẹ̀ẹ́ gbogbo èèyàn pátápátá. Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn ni ọgbọ́n tẹ́ mọ́ ronú o. Gbogbo ọ̀nà tó gbogbo ọ̀nà, gbogbo àrà, gbogbo àlùmọ̀ǹkọ́rọ́ tí wọ́n máa rìn, tí wọ́n ọgbọ́n tí wọ́n máa dá, tí wọ́n fi sọ everybody di mùsùlùmí ọgọ́. Yóò yé yín gbọ̀ báyá. Tí n bá rìn báyìí kò ní yé yín, tí n bá rìn báyìí kò ní nítumọ̀. Kọ́lọ́n kó sọ wa, kọ́lọ́n kó la ń kálukú fa. Kí ẹ̀dá, ẹ má gbàgbé tí mo fi bẹ̀rẹ̀, kẹ́dá ó lè jókòó, kó ronú, kó dánú rò fúnra ẹ̀. Má jẹ́ kí ẹnikẹ́ni kó máa bá ẹ ronú. Má jẹ́ kí ẹnikẹ́ni kó dà ẹ́ lágbo síná. Má jẹ́ kí ẹnikẹ́ni kó kó original brain tí wọ́n ní kó wá kó fake sí i, tàbí kó kó original díẹ̀ kúrò ńbẹ̀, kó wá kó fake kó fi support ìdajì tó kù, kó jẹ́ pé bí ọba ti tẹ ọrùn rẹ ba iná lọ́mọ lọ gbogbo gbà. Ah, a gbádùn ara wa gan o, a gbádùn ara wa gan bí fíìmù yìí ń padà bọ̀. Ètù wìrìwìrì lálẹ́ yìí, gbogbo àṣírí rẹ pátá ni wọ́n tú. Mò ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ fún yín, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura nínú ayé, ẹ jẹ́ ká fura o. Pásítọ̀ wa ni, pásítọ̀ wa ni, dádì wa ni, dádì wa ni, kí wọ́n má kó ọpọlọ òríjínà téèyàn ní, wọn kó fèkì sínú rẹ̀. Lèmọ́mù wa ni, lèmọ́mù wa ni, kàn má kó ọpọlọ jẹ̀níù tó wà lórí èèyàn, kàn má kó àdàmọ̀dì, àdàmọ̀dì Nàìjíríà made, kàn má kó sínú ẹ̀. Ah, babaláwo wa ni o, babaláwo wa ni o, kọ́ má kó tí ń jẹ́ gidi ọpọlọ èèyàn, kọ́ má fi fùlùfúlù fùlùfúlù sawdust, kọ́ má pírẹ́sì ẹ̀ mọ́nú orí èèyàn. Gbogbo ẹ̀dá tí ó bá wa lè jókòó fúnra ẹ̀, kó lè jókòó gàbádáyà, kó lè dá inú rò, wàhálà ń bẹ, wàhálà ń bẹ fúnra ẹni bẹ́ẹ̀ o. Èmi ò ní tàn yín. Original wàhálà, genuine wàhálà ń bẹ fúnra ẹni bẹ́ẹ̀, lẹ́ni tí ò lè jókòó kó dá inú rò fúnra ẹ̀, kó mọ ń tọ́tọ́, kó mọ ń tí ò tọ́. Gbogbo nǹkan kọ́ lèèyàn lè mọ̀ tán lé ayé o. Gbogbo nǹkan kọ́ lèèyàn lè mọ̀ tán, gbogbo ìṣòro kọ́ lèèyàn lè mọ ọ̀nà àbáyọ rẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀dá tí bá ń jókòó ń gbogbo gbà, tí ń gbọ́rọ̀ ara rẹ̀ yẹ̀ wò, tí ń gbé yẹ̀ wò, tí ń gbé yẹ̀ wò, tí ń kó ọ̀rọ̀ ara rẹ̀ sínú àjọ, tí ń jọ̀ ọ́, tí ń jọ̀ ń gbogbo gbà, ntọ́jú òríjínà tó fojú hàn kédéńgbé, ntọ́jẹ́ fèkì inú ayé ẹ̀ tó ti rí fúnra ẹ̀, yóò mọ ọ̀nà àbáyọ, yóò mọ ọ̀nà àbáyọ fúnra ẹ̀. Mẹ́wàá ń bẹ nú ayé o, mẹ́wàá ń bẹ nú ayé. Ọ̀pọ̀lọpọ̀ wá ń díbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ń díbọ́n. Ọ̀nà tí wọ́n ó lò, ọ̀nà tí wọ́n ó rìn, gbogbo ìṣesí wọn, ọ̀rọ̀ sísọ wọn, ìhùwàsí wọn, ọ̀nà tí wọ́n fi kóyàn sínú kéèjì, tí wọ́n fi kóyàn sínú kùkú. Ẹni ọba ilé kẹrẹ̀, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, àǹtí mi ni, àbúrò mi ni, lèmọ́mù wa ni, pásítọ̀ wa ni, kínní wa ni, kínní wa ni. Wọ́n kó lu ẹ̀ sínú kùkú, wọ́n tilẹ̀kùn pa, yóò pa kánsà dé, yóò fi kọ́kọ́rọ́ ha, yóò ti pa pín. Tó bá fi kọ́kọ́rọ́ àpò, béèyàn jẹ tí ó mu, bí ọ̀bá rí kò ní lè ṣe. Ń padà bọ̀ wá, gbọ́ wìrìwìrì. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, má jẹ́ kí wọ́n gba làákàyè, má jẹ́ kí wọ́n gba làákàyè lórí ẹ, má jẹ́ kí wọ́n gba ọgbọ́n ẹ, má jẹ́ kí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, kí wọ́n extract gbogbo tí ń bẹnu ọpọlọ ẹ tó jẹ́ gidi, kí wọ́n kó kó ń bẹ́ẹ̀, kí wọ́n kó yẹ̀pẹ̀ àkìtàn, kí wọ́n kónú ẹ̀ dímú, kó wá jẹ́ wípé kó o tó lè ṣe nǹkan kan láyé rẹ, àfi tó o bá tó rẹ́ nìyẹn. Dádì wa, dádì wa, dádì wa, mọ́mí wa, mọ́mí wa, àǹtí wa, àǹtí wa, bọ̀dá wa, kò sí tí wọ́n yé perú wọn tán. Lèmọ́mù wa, lèmọ́mù wa, kò sí tí wọ́n yé perú wọn tán. Pásítọ̀ wa, pásítọ̀ wa, babaláwo wa, babaláwo, kò sí tí wọ́n kì í perú wọn tán. Nínú gbogbo iṣẹ́ pátápátá ńlọ́wà, nínú gbogbo iṣẹ́ pátápátá ni o. But màá wá ṣàlàyé èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ gangan, lórí lèmọ́ọ̀mù àgbà Ògbómọ̀ṣọ́, lèmọ́ọ̀mù àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́ọ̀mù Yunus Taliat. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Wọ́n ní pánsá ò fura, pánsá já síná. Àjà ò fura, àjà jìn. Bónílé ò bá fura, olè ní ó kó lọ. Bónílé ò bá fura, olè ní ó kó lọ. Tẹ bá fẹ́ sùn lálẹ́, ẹ taná yí lépo, ẹ taná yí lépo, ẹ dẹ̀ tún tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ẹ tọ́jú dúkìá o, ká má bàa fara wa lólè lọ́wọ́. Ìtumọ̀ orin yẹn máa sọ fún yín. Wọ́n ní tá a bá fẹ́ sùn lálẹ́, ká taná yí lépo. Tó o bá fẹ́ gba ìmọ̀ràn lọ́wọ́ èèyàn tàbẹ́ni tí ń advice rẹ publicly, sọjí ara ẹ, sọjí ara ẹ. Tẹ bá fẹ́ sùn lálẹ́, ẹ taná yí lépo, ẹ dẹ̀ tún tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Sọjí ara ẹ, ẹ tọ́jú dúkìá o, ká má bàa fara wa lólè lọ́wọ́. Tí wọ́n bá ṣe ń gbà ẹ́ nímọ̀ràn, Má jẹ́ kí ọpọlọ ẹ kó sùn, má jẹ́ kí ọpọlọ ẹ kó jọba, má jẹ́ kí ọpọlọ ẹ kó máa tògbé, má jẹ́ kí ọpọlọ ẹ, má surrender ọpọlọ ẹ fúnrú ẹni bẹ́ẹ̀. Ìtànjẹ ni o. Kó tó di pé màá sọ, màá mẹ́nu lé ọ̀rọ̀ yẹn, màá kọ́ ṣàkàwé ọ̀rọ̀ kan. Mo wo fíìmù kan, fíìmù Limam Yunus Taliat. Mo wo fídíò yẹn, ó ń sọ̀rọ̀ nípa Ifá, ó ń sọ̀rọ̀ nípa Ifá. Ó wá ń tẹnubọ, ó dàbí kéèyàn máa sọ̀rọ̀ nípa Alukuran, kéèyàn máa tẹnubọ àwọn àyà kan, àwọn àyà kan tó jẹ́ wípé téèyàn ò bá go far, kéèyàn ti rìn jìnnà nínú ẹ̀, kéèyàn ti súnmọ́ àwọn tó ń ṣe dáadáa, tàbí kéèyàn gan ó ti fẹ́ẹ̀ dára wọn, kò lè mọ gbogbo àṣírí yẹn. Tí ìbá pé èèyàn bá súnmọ́ ara wọn, tàbí ẹni tó ti ṣe é rí, tàbí ẹni tó mú àmúlùmọ́là, àmúlùmọ́là tí mò ń sọ ẹni pé ó dàbí ẹni tó ń ṣiṣẹ́, ẹ má jẹ́ kí n fi iṣẹ́ kankan ṣe example, bọ̀ yẹn ń ṣiṣẹ́ kan, iṣẹ́ kan náà tún wá wà tó tún fara pẹ́, tó jẹ́ pé òun mọ ìjìnlẹ̀ iṣẹ́ yẹn, ó go deeper, kó wá fara pẹ́ àwọn tó ń ṣe yẹn, kó máa gba àṣírí lọ́wọ́ wọn, kájọ kọ́kọ́ múra wọn lọ́rẹ̀ẹ́, ká máa exchange àṣírí, kájọ máa kọ́ra wọn lábẹ́lẹ̀ ní kọ̀rọ̀, kì í sì ta gbangba o. Kí n fira mi wí pé bóyá mo jẹ́ àáfàá kan, mi ì sọ àáfàá kankan bóyá nu ẹ̀sìn kankan o, mo jẹ́ àáfàá kan. Then àáfàá kan náà wà tó jẹ́ pé ẹ̀sìn wa kò papọ̀, ṣùgbọ́n mi fẹ́ máa ṣe ìgbìyànjú kí n máa ṣe bí agbọ́mọlà, kí n máa fàyàn ní advice tó jẹ́ pé ó ń bẹ lára iṣẹ́ mi, ara iṣẹ́ mi gangan ló wà, ó dẹ̀ wà lára iṣẹ́ nìyẹn náà. Ṣùgbọ́n ọ̀nà kan wà tẹ́ pé bóyá bí nǹkan bá rújú, téèyàn fi lè rí ìmọ́lẹ̀, téèyàn fi lè tàn mọ́lẹ̀ sí, téèyàn yóò rí tí ń ṣẹlẹ̀ kedere, ìyẹn àkọ́kọ́. Then tí àrùn míì tàbí àìsàn míì bá gbé ẹlòmíì dè, tàbí tí wọ́n bá gbé ẹlòmíì dè, ọ̀nà téèyàn lè rìn tí ò ní náà yẹn ń kọ́ bọ̀ pé tọ̀, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, tí ó dẹ̀ dìrọ̀rùn kí wọ́n á fara pẹ́rú ẹni bẹ́ẹ̀. But gbogbo àṣírí táwọn ń lò yẹn, mò ń gbà á, mo kọ́ abẹ́lẹ̀, àwọn míì tí ẹ̀ ń kọ́ gan, tí wọ́n kọ́ lábẹ́lẹ̀ dáadáa, tí wọ́n kọ́, tí wọ́n dẹ̀ mọ̀ á. Tí wọ́n bá wá mọ̀ ọ́n, táwọn bá dórí káńtà tiwọn, ìfẹ́ dákọ̀ ẹ̀sìn kankan, táwọn bá dórí káńtà ibi tí wọ́n ti ń ṣe ìwàásù tiwọn tàbí wàásì tiwọn, wọ́n máa condemn àwọn tí wọ́n ń gbàgbára lábẹ́lẹ̀ yẹn lọ́wọ́ wọn. Sọjí ara ẹ̀, think twice. Àwọn tá ń gbàgbára lábẹ́lẹ̀ lọ́wọ́ wọn yẹn, wọ́n máa condemn wọn publicly níta gbangba ni wọ́n ti mọ yẹ̀yẹ́ wọn, ni wọ́n ti mọ condemn wọn bọ̀ lábẹ́lẹ̀ lálẹ́ lọ́wọ́ òru. Ó níbi tí wọ́n ti ń pàdé, ó ní ibi tí wọ́n ti ń pàdé. Dẹ́rẹ́ wọ́n dàbí ẹni wípé kíyàn máa fi nǹkan ṣòwò. Ẹ jẹ́ kí n fún example kan tó dáa tá a fi gbádùn ara wa. Ẹni tọ́lọ́run bá ló ti gbẹ́jú láyé ìgbà bàbá wa Barrister àti Kollington, tí wọ́n láwọn ń jà, tí wọ́n máa búra wọn, tá a máa retí record tí ẹnìkan fi bú ẹnìkan, tá a máa retí record kejì tẹ́nìkan fi dá lóhùn. Àpẹẹrẹ tó tún wá dé yé wa dáadáa láwọ̀ màá sí ni pé tí Alhaji Saheed Òṣùpá pẹ̀lú Alhaji Pasuma, ẹ̀rì kó tún jọ mọ́ra wọn, tí wọ́n máa búra wọn, tí wọ́n máa búra wọn. Ó lè jẹ́jà gidi lójú tiwa, ó dẹ̀ lè jẹ́ pé jà gidi wà nù rẹ̀, but ọgbọ́n títajà náà tún ń bẹ ń bẹ́ẹ̀. Sọjí ara ẹ̀, ọgbọ́n bọ́jà wọn ó sì máa move, wọ́n máa jà lóòótọ́ láwọn àárín kan, àwọn àárín kan wà ó ti yé wọn. Òmí ò bu ẹ, tí n bá ti bú ẹ, wọ́n náà reply. But tí n bá wá pàdé lóde, tẹ́lẹ̀ bá kó group ẹ̀ lóde kan tí wọ́n pàdé ńbẹ̀, bóyá ara àwọn music industry kan dá party ńláńlá kan lẹ̀, ìnáwó ńláńlá kan tó wá involve kí gbogbo wọn péjú ńbẹ̀, tẹ́lẹ̀ bá kó group tiẹ̀ débẹ̀ tán jókòó lẹ̀, the same table wọ́n jọ lò, the same àga wọn dìjọ jókòó sí, àsìpénu ẹgbẹ́ kan wọ́n jọ wà. Wọ́n á jọ jẹ papọ̀, wọ́n á jẹ mu papọ̀, wọ́n á ṣàwàdà níbẹ̀. Àwọn tó wá dàgbà máa wọ̀ wọ́n pé, "Ah, ṣé báwọn tán ń búra wọn nìyẹn? Ṣé báwọn tán ń ṣépè fúnra wọn bí live nìyẹn, níbi record nìyẹn?" Omi máa ń involve jà lóòótọ́, táwọn ọmọlẹ́yìn àtàwọn ọmọlẹ́yìn ọmọ bára wọn jà. Bọ̀tẹ́ bá wá wádìí ẹ̀ lọ, wádìí ẹ̀ bọ̀, wọ́n tún parí ìjà yìí. Tẹ́ bá tún parí ìjà yìí, kò tún ní pẹ́, wọ́n tún launch omi.
Ìjà gidi wà ńbẹ̀ lóòótọ́ o, ìjà fake wà ńbẹ̀, but gbogbo ọ̀nà ni pé kógo wa ọmọ fi rì, kógo tiẹ̀ kọ́ mọ́ fi rì, kógo tèmi kọ́ mọ́ fi rì. A máa jìjà yẹn, a máa dára wa lóhùn, a máa búra wa, a máa ta síra wa ní gbogbo ọ̀nà, ọrọ̀ ajé a máa lòkè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí mò ń sọ yẹn rí. Àwọn kan wà, wọ́n ní pẹpẹ tí wọ́n ti ń ṣe ìwàásù wáàsí tiwọn, but ọ̀dọ̀ àwọn tí wọ́n ń condemn yìí ni wọ́n ti ń gba agbára. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, sọjí ara ẹ, sọjí ara ẹ. A ti rí ọ̀pọ̀lọpọ̀ kámọ̀pá, ti rí, èmi ti rí lóríṣiríṣi. Pásítọ̀ kan wà, mi ní lórí ọ̀fẹ́ láti dárúkọ rẹ̀, kọ́mọ́dàgbà pé mò ń ba ẹ̀sìn kan jẹ́. Gbogbo inú ẹ̀sìn ló wà wà. Bẹ́ẹ̀ ni, tẹ́ ọ bá sọ nǹkan kan pé nìkan àfáà kan àbí pásítọ̀ kan àbí babaláwo sí nǹkan tí ò dá, ṣèwádìí káàkiri, ó rí pé gbogbo inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló wà. Ní ò fi jẹ́ kí ó fì mí lẹ́nu láti sọ. Tí bàbá yìí máa ń condemn àwọn ẹlẹ́bọ, máa ń condemn àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe, ó máa ń condemn wọn publicly, ó máa ń ta sí wọn, máa ń sábùkù fún wọn gan. Gbà tó o bá dẹ̀ ti dárúkọ ẹnì kankan, kò sẹ́ni tó máa wá bá ẹ. Tó dẹ̀ dárúkọ ẹgbẹ́ kankan, kò sẹ́ni tó máa wá bá ẹ. But ìyàlẹ́nu ńlá tó wá ṣẹlẹ̀, bàbá yìí ṣe kínní tó gba star gidi ni o. Kò ń ṣe pé pásọ̀ kékeré o, kò ń ṣèyàn kékeré o. Ó ti lọ fáà nínú ayé. Nílé aláwọ̀ dúdú, ó ti lọ fáà. Nílùú aláwọ̀ funfun, ó ti lọ fáà. Ó ti rìn jìnnà nínú ayé, àwọn èèyàn ti dá a mọ̀. Ó ti di olókìkí, ó ti di olówó, ó ti dọlọ́rọ̀. Mọ́tò ò níye, ilé ò níye. Ẹ má yẹ kí n tàn yín, mọ́tò ò níye, ilé ò níye, chọ́ọ̀chì ò níye. Ó ń lọ ìlú òyìnbó bọ̀ all the time. Bí ìgbà tí èèyàn ń bọ́ sínú bedroom, bọ́ sínú yàrá ni ló ń lọ bọ́. Ọjọ́ tó kú gangan ní tí mò ń wí yìí, worldwide ní gbọ́ story yìí bọ́. Mi ní dárúkọ ẹnì kankan, kó dàbí pé mò ń ba ẹ̀sìn kan jẹ́. Tí wọ́n fẹ́ tó ti dé stage pé wọ́n fẹ́ gbé òkú ẹ̀, wọ́n ṣayẹyẹ fún, wọ́n fẹ́ gbé òkú ẹ̀ kí wọ́n lọ sin, làwọn kan dé, mi ní dárúkọ àwọn yẹn náà, tí ẹgbẹ́ wọn dé, tí wọ́n sọ slang wọn, everybody túká, wọ́n gbé òkú yẹn lọ finally, tí wọ́n mọ ibi tó wà dòní yìí, tí wọ́n mọ ibi tó wà dòní yìí. Ẹni tá a dẹ̀ ń sọ yìí, àwọn tí wàá gbókú ẹ̀ yìí gangan ló máa ń bú, ló máa ń ta sí all the time. Àṣì kankan náà ni wọ́n. So ẹ̀jẹ̀ tọ́jẹ́ ni wọ́n wá gbà. Ẹ wo àárín yẹn. Ìdí nìyẹn, ó yẹ ká sọ jí ara wa o. Má jẹ́ kẹ́nìkan lo brain fún ẹ o, má jẹ́ kẹ́nìkan kó ẹ ní ọpọlọ lọ o, in the sense of wípé àáfàá wa ni, àáfàá wa ni, pásítọ̀ wa, pásítọ̀ wa ni, babaláwo, babaláwo wa ni, daddy wa ni, daddy wa ni, mummy wa ni, sister wa ni, brother wa ni, àbúrò wa ni. Wọ́n á dẹ̀ lo brain, wọ́n á kó ọpọlọ tiẹ̀ kó ń bẹ́ẹ̀, wọ́n á kó fùlùfùlù sí sawdust tó wà ní sọ́mẹ̀ ní ẹni máa pack jọ, wọ́n á rọ di báwọn, wọ́n á sílẹ̀ pa. Ìwọ́ gọ̀ láyé nìyẹn. Ní táwọn wá ń condemn, condemn, condemn yẹn ni làwọn fi ń ṣe agbára. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fi ń ṣagbára, ní lọ́pọ̀lọpọ̀ wọn fi ń ṣagbára o. Mìnítàn yín o, ní ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń ṣe agbára dẹ eléyìí ọ̀dà tọ̀hún ọ̀dà ìwà ọ̀dà. Ká fura, ká sọjí ara wa o. Ẹ jẹ́ ká sọjí o. Ibi tí mo wá ń bá ọ̀rọ̀ lọ gangan, tí mo ń bá ọ̀rọ̀ lọ, mo wo fídíò kan tí lẹ́mọ́mọ́ àgbà Lẹ́mọ̀mù Yunus Taliat tó ń sọ̀rọ̀ nípa Ifá. Ẹni tí ò bá wà deep nínú ẹ̀ kò lè sọ dé level tó ń sọ yẹn. Ó tún wá gé ọ̀rọ̀ yẹn pé kò sáàyè, next time táyè bá tún wà, àwọn ó continue. Just like pé kí babaláwo kó máa sọ̀rọ̀ nípa ti ìjìnlẹ̀ nínú Àlùkùrán, kó máa fa àyà yọ láyà tó jẹ́ pé àwọn tó ń kéwú gẹlùmí ọmọ, kó máa wá fà yọ, kó máa fi ṣe preaching, kó wá fà lọ fá, kó máa fi compare and comparison, contrast and comparison, kó wá tún sọ dáàyè kan, kó ní pé kò sáàyè lónìí yìí, tó bá tún dìgbà mi á tún continue, continuation, continuation. Ẹ wò àárín yẹn bẹ́ẹ̀. Tó bá dé stage kan, tóun bá ń ṣe ìwàásù tiẹ̀, bí mò ń lọ gangan afẹ́ débẹ̀ o bọ̀, kó lè yé wa mo fi ń sọ bẹ́ẹ̀. Jẹ́ ká sọ jí ara wa.
Ẹ jẹ́ ká sọ jí o. Fídíò yẹn mi bá play rẹ̀, but ó nídìí tí mi fẹ́ fi play rẹ̀ because of copyright issue mi ò fẹ́ jẹ́ kí n play rẹ̀, because ó ní àwọn fídíò tí yẹn lè play tí ò ní affect èèyàn. Ẹgẹ́ tààrí yẹn ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Then mo wá wo fídíò rẹ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà wájú ẹ̀ bìbà, àtọkùnrin, àtobìnrin, àtolówó àti tálákà, àti ọlọ́lá àtèèyàn kékeré, àtàfà àtọmọkéwú, everybody wà wájú ẹ̀ tí wọ́n pọ̀ lọ bìbà. Ó wá ń sọ fún wọn wípé, "Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura o." Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, pánsá ò fura, pánsá jáná, àṣà ò fura, àjà jìn. Bónílé ò bá fura, olè ní ó kó lọ. Tá a bá fẹ́ sùn lálẹ́, ká taná yí lépo, ká dẹ̀ tún tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ká tọ́jú dúkìá o, ká má bàa fara wa lólè lọ́wọ́. Tá a bá wà láwùjọ tí ẹnìkan jẹ́ olórí, tá a bá wà nílé ìjọsìn tí ẹnìkan jẹ́ olórí, tá a bá wà níbi tí ayẹyẹ kan tẹ́nìkan jẹ́ olórí tó ń darí wa, ẹ sọjí fa, ẹ wára yín rí, ẹ ṣàkíyèsí ara yín, ẹ lè dánú rò fúnra yín. Kó má jẹ́ pé gbogbo tẹ́nìyẹn bá ń sọ lẹ́mọ̀ ṣe bàbá rere bàbá kẹ̀ ẹ́, màmá rere màmá kẹ̀ ẹ́, ìwá ẹ̀yìn láàmú sọ lóríṣiríṣi, láàmú hélì ẹni yẹn, láàmú hélì ẹni yẹn. Sọjí ara ẹ, sọjí ara ẹ gidi o, lè dá inú ẹ ara tiẹ̀ rò. Gbogbo tẹ́nìyẹn bá ń sọ, eléyìí tí ń condemn ẹ̀ tán, tí ń condemn ẹ̀ tàbí tí ń ṣe àpọ́nlé nǹkan jù, nǹkan báyìí ni kẹ́ máa ṣe, nǹkan báyìí dá, nǹkan báyìí ọ̀dà, dánú ara tiẹ̀ rò, dá inú ara tiẹ̀ rò. Gbogbo ọgbọ́n tí ẹlòmíì ń dá ni wípé láti brainwash, láti brainwash. Wọ́n kó gbogbo làákàyè tí original làákàyè tí ń bẹ lórí wọn kó kúrò. Tí wọ́n bá wá kó kúrò tán, wá kó fake tiẹ̀ sí i. Tí ẹni yìí tá ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wí yìí, nínú 100% wọn, 75 to 80%, 85% ò ní lè dánú rò mọ́. Tí wọ́n bá fẹ́ sọ báyìí, àfi kí wọ́n lọ bá wọn gbàmọ̀ràn. Tí wọ́n bá fẹ́ wúkọ́, àfi kí wọ́n lọ gbàmọ̀ràn. Tí wọ́n bá wúkọ́ látọjú oorun, àfi kí wọ́n lọ, gbogbo tó bá ṣẹlẹ̀ nínú ayé wọn, àfi kí wọ́n lọ gbàmọ̀ràn, àfi kí wọ́n lọ bá. Òun dẹ̀ ní ọmọ sọ pé òun ò ṣe wá, òun ò ṣẹ̀yìn. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ibi tí mò ń wá ń lọ ni wípé ó ń sọ wípé kéèyàn máa wo iṣẹ́, kéèyàn máa wo iṣẹ́ kò dáa, kéèyàn máa wo iṣẹ́ kò dáa, àwọn tí ń wo iṣẹ́ kò dáa. Ó wá ń sọ àzìn bí ẹni pé kinní yẹn ò bá ẹ̀sìn mu, kò bá ìlànà kankan mú, wọ́n kàn ń ṣe for nothing, fi tú àwọn èèyàn jẹ ni. Ó láwọn tí máa ń woṣẹ́, àwọn àfáà tí ń woṣẹ́, kápò kápò tó bá fi sọ lórí àwọn àfáà tí ń woṣẹ́, àwọn tí ń woṣẹ́ pọ̀. Pásítọ̀ ń woṣẹ́, àfáà mùsùlùmí ń woṣẹ́, babaláwo ń woṣẹ́, káwá kó wọn papọ̀ wípé iṣẹ́ wíwò kò dáa gẹ́gẹ́ bó ṣe ń sọ. Ẹ jẹ́ ká fi làákàyè kéèsì ọ̀rọ̀ tí mò ń sọ o. Nísìnyí wọn náà ò lè ṣe gbogbo nǹkan yẹn, òun náà ò lè ṣe jálàbí, òun náà lè gbàdúrà fún bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́, tí ò lè lọ́ máa gbàdúrà fún wọn nínú ààfin wọn. O ò lè ṣe wá, o ò lè ṣẹ̀yìn, o ò lè ṣe jálàbí láti ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ ìjọ rẹ ẹni ó bá níṣòro. Bóyá ọmọ tí ó mọ̀wé ni tí a fẹ́ kọ́ mọ̀wé, tí ara àwọn tó ń tò sẹ́yìn rẹ wá mọ́mọ rẹ̀ wá pé àrùn báyìí ń dààmú ẹni báyìí, kò lè ṣèrànlọ́wọ́ kankan fún un. Ẹlòmíín bí Ọlọ́run má jẹ́ ká rí, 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 tí wọ́n di oyún mẹ́lòmíín nú ọdún 3, ọdún 4, ọdún 5. Ìgbà míì tí ẹ máa ń bẹ ìgbìyànjú èèyàn, Ọlọ́run lè tààrà rẹ̀ kọ́dẹ̀ gbàdúrà ẹlòmíì. Kó wá jẹ́ pé nírú tẹni tírú kọ̀níṣà báyẹn ṣẹlẹ̀ sí, tó tò sẹ́yìn rẹ̀, tí ń wá jímọ̀ rẹ̀ ń jojúmọ́, tí ń tò lẹ́yìn rẹ̀ mọ́ṣáláṣí ń jojúmọ́, Kó wá ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀ àbóhùn gangan, kan wá bá ẹ pé, "Bàbá, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá gbàdúrà, bóyá Ọlọ́run lè ti àtẹnu yín kó tú òun sílẹ̀. Ní tí ń ṣẹlẹ̀ gan òye òun, orí ò lè ṣe gbogbo nǹkan yìí." Ìgbà míì ń bẹ lómi ọkàn gbàdúrà ìwà àwọn Christians, àdúrà lásán, akúnlẹ̀ lórúkọ Jésù, lórúkọ kìíní kílẹ̀ ayé ẹ tí kí tí ẹ dẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀dẹ̀ yìí padà. Bó ni ó ṣe fi chọ́ọ̀chì yẹn kalẹ̀? Gbogbo nǹkan yìí ni wọ́n sọ pé ò lè ṣe, ọwọ́ à ń condemn àwọn tó ń ṣe é. Irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀. Brainwash ni èmi ń sọ fún gbogbo yẹn. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra gidi. Ẹ má woṣẹ́ mọ́, iṣẹ́ ọ̀dà. Àwọn tí ń woṣẹ́ yẹn kán mú recharge card, kán má tí ìbò kan lọ rà á, kán sọ fún pé kí ni pin. Wọ́n lè mọ̀ lóòótọ́. Mọ̀lẹ́dẹ́mọ̀lẹ́dẹ́, má jẹ́ ká tanra wa. Ẹni tó tún lè mọ̀ wà láàrin wọn tí ó sọ tí ń bẹ níbi káàdì yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀ bẹ́ẹ̀ ní gbogbo iṣẹ́ rí. Kí n máa fẹ́ fàyọ ni wípé ṣé gbogbo iṣẹ́ tí wọ́n wá ń ṣe ló lè fẹnu condemn pé kò dáa? Ṣé gbogbo iṣẹ́ táwọn tí ń woṣẹ́ yẹn pátá tí wọ́n ń ṣe, ìwọ lè fẹnu condemn pé gbogbo tí wọ́n ń ṣe pátápátá ni ò dáa? Hi. Ọ̀nà ń bẹ tẹ́ pé wọ́n di ẹlòmíì ní sòtẹ́ jẹ́ pé kó lọ báwọn ẹni yìí lọ́nà rẹ̀ ó fi true. Kó lọ bá wọn ní ọ̀nà rẹ̀ ó fi true. Káṣẹ̀ wá pé lànà àdúrà gangan ni ó mú tú sílẹ̀, àtàdúrà ni àti jálàbí àti nǹkan kan ni, ìwọ náà lè ṣe kankan bẹ́ẹ̀. But ọ̀nà tí wọ́n lè rìn tí ìṣòro wọn fi lè solve, tí problem wọn fi lè solve, ọ̀nà tí wọ́n lè rìn tí ẹni tó ti dáa fún nínú wọn tí ó máa pákéjì dídá yẹn kó má bàjẹ́, kó máa gbàdúrà fún, kó máa ṣiṣẹ́ fún, kó máa ṣáájò fún, kán bá wo iṣẹ́ ẹlòmíì ọ̀fẹ́ travel lọ bí ó jìnnà pé, "Ah, ibi tẹ́ ń lọ yìí léwu o, ibi tí ẹ̀ ń lọ yìí o, ó léwu o." Tẹ́lómi bá dẹ̀ fagídí lọ lóòótọ́, ní tí òru kan padà ṣẹlẹ̀ tá a ti ń gbọ́ rí, tá a gbọ́ tí a fi ń ṣe fíìmù lóríṣiríṣi láti ti fi ṣe wa ní láti fi kọ́ wa lọ́gbọ́n. So tí ìwọ bá wá ní interest, assuming pé ò ní interest nínú ẹ̀ lóòótọ́, does it mean pé kò confuse gbogbo èèyàn láyé pátápátá pé wọ́n gbọ́dọ̀ ṣe é? Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká sọ jí ara wa o, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe o. Mo ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà yọmọ ìyá mi. Mo ń ja yín sí ni o. Mo fi àná Muhammad, mo fi ṣèbúra fún yín. Mo fi Jesus Christ, mo fi ṣèbúra. Mo fọ̀rúnmìlà, mo fi ṣèbúra. Ẹ sọ jí ara yín, ẹ ṣe làákàyè. Gbogbo aṣíwájú kásíwájú tó bá ti ń dúró níwájú àwọn ọmọ ìjọ rẹ̀, ọ níwájú àwọn jàmá rẹ̀, níwájú congregation, tó ń tẹnu mọ́ ń gbogbo ìgbà, "Oògùn ṣíṣe ò dá o, oògùn ṣíṣe ò dá o, ká máa yẹ fáwọ̀ ò dá o, ká máa yẹ wẹ̀pẹ̀ wò ò dá o," ẹ sọ jí ara yín o, ẹ sọ jí ara yín o. Ẹ má gba ọ̀rọ̀ mi gbọ́ o, ẹ má gba ọ̀rọ̀ mi gbọ́ rárá. Ní tí mò ń sọ yìí, ẹ má gbà gbọ́ rárá. Ìyẹn kàn dẹjú, ẹ dẹjú, ẹ máa observe. Let us see what is going to be the end. Let us sit down and see what is going to be the end fúnra àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n fẹ́ kó brain everybody so that anybody tó wà níwájú wọn, wọn fẹ́ ká lè máa gbé ọ̀rọ̀ ara wọn yẹ̀ wò. Even kan kéèyàn lè jókòó kó ronú pọ̀ ọ̀rọ̀ ara ẹ̀, kó gbé ọ̀rọ̀ ara ẹ̀ yẹ̀ wò, they don't want it. Such people doesn't want it. Láti fi rí wọn kó sínú kùkú. Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á di odindi. Ẹ gbọ́ yé ju bí mo ṣe ń sọ lọ. Ẹ gbọ́ yé ju bí mo ṣe ń sọ lọ. Ó dàbí kí n tún ṣàkàwé kan fún yín. Ó dàbí ilé kíkọ́. Ilé kíkọ́. Nǹkan kan ń bẹ tí kò yé wa, màá dẹ̀ láyé wa nípa ọ̀rọ̀ ilé kíkọ́. Mo fẹ́ fi ṣàkàwé kó lè yé wa dáadáa. Ẹ rí i pé láyé ijọ́un ní ìṣẹ̀ǹdálẹ̀ Yorùbá, amọ̀ la fi mọlé. Yẹ̀pẹ̀ amọ̀ pupa yẹn la fi mọlé. Èmi gan wọn ìbí mi rárá pọ̀, mo gbọ́njú bá a. Mo gbọ́njú bá a. Kí n máa fẹ́ fàyọ ni wípé ìgbà tí ti blọ́ọ̀kù dé, toríṣiríṣi blọ́ọ̀kù dé, a condemn ilé amọ̀.
A condemn ilé amọ̀ bọ̀ lọ́nà kan àbí kejì. Èmi ń sọ fún yín pé ilé amọ̀ dáa ju ilé blọ́ọ̀kù lọ. Àmì lè hagi o, àmì lè hagi o, àmì lè já yẹn, but I will tell you something important about it. Ẹni tó bá kọ́ mansion kalẹ̀, àwọn tó lè kọ́ ilé amọ̀ in a modern way, tẹ́pẹ́ tí wọ́n bá parí rẹ̀, tí wọ́n bá rẹ̀ ẹ̀ lè mọ̀ pé kìí ṣe ilé block, tí wọ́n kọ́ tẹ̀ straight, tí wọ́n plaster rẹ̀ straight, tí wọ́n plastering rẹ̀ straight. Àwọn tó bá mọ̀ nípa construction, wọ́n mọ̀ tí mò ń sọ yẹn. Tẹ́pẹ́ tí wọ́n bá ṣe gbogbo kinní yìí tán, tí wọ́n bá sọ fún yín pé ilé amọ̀ ni, ẹ lè gbàgbọ́. Ó dàbí ilé tí wọ́n fi òkúta kọ́. Ṣe ń pé modern house ni láti lo òkúta igneous rock láti fi kọ́ ilé? Kódà ìyẹn lè fi kọ́ gbogbo ilé pátá tí ó gbógiri dúró. Tẹ́ pé igneous rock àti cement lásán wọ́n máa join papọ̀ tí wọ́n dẹ̀ fi to ilé. Àwọn tó bá mọ̀ nípa rẹ̀ gidi, wọ́n ó tò tí ó straight. Tẹ́ pé tó bá wù wọ́n láti rẹ́, tí wọ́n bá rẹ́ tán, ẹ̀ lè mọ̀ pé kò ń sí block, tí ó flat, tí ó dẹ̀ straight. Then tí wọ́n bá dẹ̀ fẹ́ rẹ́, wọn ò ní rẹ́ tẹ́ pé straightness rẹ̀ yẹn yóò fojú hàn fáwọn tó bá mọ irúṣẹ́ yẹn wò, yóò dẹ̀ ní agbára ju ilé blọ́ọ̀kù lọ. Mo ń padà bọ̀ wá, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi, màá tó àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín. Kí ni màá fẹ́ fàyọ fún yín ni pé àwọn tó bá wá dá ìtí à ń pè nílé kíkọ́, tí wọ́n bá dá a mọ̀ dáadáa, tí wọ́n bá dá a mọ̀ gidi, tẹ́ bá fẹ́ kọ́ ilé tó jẹ́ bí ilé flat tó tóbi gan, tó tóbi dáadáa, tó jẹ́ pé bí upstairs kan àbọ̀ upstairs méjì ni, láàrin inú ilé yẹn, wọ́n wá fẹ́ dọ́gbọ́n kọ́ strong room síbẹ̀, strong room tí ò ní ṣe é fọ́ rárá, tó jẹ́ pé tí èèyàn bá fẹ́ gbìyànjú láti fọ́, gbogbo àdúgbò ní ọmọ. Therefore, ọkùnrin tó rí ṣe parí pé àwọn fọ́ parí, ìdá kílè ọmọ wọn, kílè ọmọ wọn, tàbí káwọn aládùúgbò ọmọ kan máa pa pé, "Ah, kí ló ń dún bí tẹ́ ń pariwo pariwo?" Tí wọ́n padà wá fura sí wọn. Mò ń padà bọ̀, ẹ káàbọ̀ padà. So mansion tẹ́ wá kọ́ yìí, ilé tó tóbi tó fẹ̀ gan ni. Ẹ wá fẹ́ yọ yàrá kan, bóyá 14 by 14 square meter òun lẹ fẹ́ yọ sínú ẹ̀, bóyá 12 by 12 ni, bóyá 10 by 10 ni, ẹ̀yin lè mọ bó ṣe fẹ́ fẹ̀ sí bọ̀. Ẹ fẹ́ ṣe ní ṣe strong room tó yẹ pé tẹ́ bá mú kọ́kọ́rọ́ ẹ̀ dání, tẹ́ ẹ̀ bá sí ń lé, kò sọmọ yín kankan tó lè fọ́ bẹ́ẹ̀. Tí ò lè bá wọ bẹ́ẹ̀ àpé wọn ò lè rí fọ́ bọ̀, í ṣeé ṣe kí wọ́n padà gbá wọn mú tàbí kí wọ́n má rí ṣe láṣeyọrí, kò mú wọn lómi gidi. Tí wọ́n bá rí i pé ibi táwọn ṣiṣẹ́ yìí dé, ilé ọmọ àwọn ọmọ bíi wọ́n fi bẹ́lẹ̀, wọ́n lọ iṣẹ́ tí wọ́n fẹ́ sí, wọn ò ní rí ṣe. Àwọn tó bá dà tó ní ilé ẹ̀ bá padà wá padà, tí wọ́n bá rí ń bẹ́ẹ̀, tàbí wọ́n travel ní wọ́n bá dé pé, ah, mẹ́wàá tiẹ̀ ti ṣe ń bí bọ̀ tí wọ́n fẹ́ kó yẹn, wọn ò rí kó. Àṣírí kan mo fẹ́ sọ fún yín yẹn. Ẹ wo ilé amọ̀, ilé amọ̀, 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 ọ̀pọ̀lọpọ̀ àfojú condemn ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé kíkọ́ sí, tá a bá tẹ́lẹ̀ mi bá sọ pé àjẹ́ kọ́lé akákọ́lé àmọ́ gbẹ́ngbẹ́nu sọ̀hún ibi ariwo tiẹ̀ lájú ni. Yàrá 12 by 12 tẹ́ fẹ́ fi ṣe strong room yẹn, ẹ lè fi òkúta kọ́, igneous rock, àwọn ilé òkúta yẹn, ẹ lè fi kọ́ àárín yẹn. Ẹ wàá sí ògiri yẹn tí ó fẹ̀ sẹ́yìn pé ògiri tó fẹ̀ jù ní ti block is 9 inches. Tẹ́ bá rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bí, tẹ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bí, ó lè máa lọ nǹkan bí bóyá bíi 11 inches àbí 12. Ó depend lórí bí rírẹ̀ yẹn bá ṣe nípọn tó. Àwọn tó jẹ́ bricklayer mọ̀ nípa tí mo ń sọ yìí, àbáwọn engineers. Bí rírẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó nípọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lẹ cement mẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sí, inú wa mú fi mú kó fẹ̀. Kí n bá fẹ́ fà wọ́n ni pé tẹ́ bá fi amọ̀ 12 by 12 tẹ́ fẹ́ mọ sí inú mansion yẹn tàbí duplex yẹn tẹ́ fẹ́ fi ṣe strong room, ẹ wàá fi amọ̀ kọ́ tàbókúta ọwọ́ ògiri mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀, bó ṣe ògiri mẹ́fà ló gbé dúró ni, bó ṣe méje ló gbé dúró ni, tó tẹ́ fẹ́ lò, tẹ́ pé yàrá yẹn lè ṣílẹ̀kùn ẹyọ kan tẹ́ fi wọbẹ̀ tàbí lẹ́kùn méjì tẹ́ fi wọbẹ̀. Kí máa fà wọ́n ni pé amọ̀ tẹ́yìn fún tọ́pọ̀lọpọ̀ fojú kọ̀ náà pé amọ̀ ọ̀dà láti fi kọ́lé, blọ́ọ̀kù lọ́dà òní múlé fáì. Èmi wàá sọ àṣírí ẹ̀ fún yín. Strong room tẹ́ wá fẹ́ kọ́ yẹn, wọ́n wá ti yóò ti ẹ̀ ti ṣe síbi plan láti lẹ̀. Ògiri rẹ̀, wọ́n lè ṣe ní nǹkan bíi bóyá 1.5 feet tí wọ́n fẹ̀ ní dèdè rúlà kan àtàbọ̀.
Ìlò ògiri mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ fẹ́ lò fún inú flat yẹn ni o. Yàrá ẹyọ kan náà ni wọ́n wàá mọ níbi kó àwọn lè mọ ní 2 by 2, 2 feet by 2 feet. Ìlògiri ó fi nípa bí 1.5 feet by 1.5 feet. Fífẹ̀ rẹ̀ rúlà kan àtàbọ̀ tàbí kó jẹ́ dèdè rúlà kan. Gẹ́gẹ́ tí mo sọ ẹ́ ń sìn yìí, wọ́n wàá fi kọ́ ilé amọ̀ yẹn ni mo ń sọ o. Ilé amọ̀ yẹn ni wọ́n á fi kọ́ ògiri mẹ́rẹ̀ẹ̀rin yẹn láti ìpìlẹ̀ rẹ̀. Wọ́n fi kọ́ foundation rẹ̀, wọ́n ṣe ní concrete, wọ́n ṣe ní concrete. Tàbí irú ilé yẹn, ọ̀nà mẹ́ta wọ́n lè gbà kọ́. Wọ́n lè kọ́ ní concrete tí wọ́n sọ pé concrete láyé ògiri mẹ́rẹ̀ẹ̀rin, tàbí kó jẹ́ òkúta pẹ̀lú cement, wọ́n padà wá rẹ́ pa ẹ̀ní mọ̀ pé òkúta wọn fi kọ́, tàbí kó jẹ́ amọ̀. So ọ̀nà mẹ́ta, nǹkan mẹ́ta ni ẹ lè gbà kọ́. Ìlà kan wọ́n ṣe ní concrete kan ń rin sínú. Ẹlẹ́ẹ̀kejì ní kan fòkúta kọ́ pẹ̀lú cement. Ẹlẹ́ẹ̀kẹta, amọ̀, yẹ̀pẹ̀ amọ̀ ni wọ́n fi kọ́ ògiri yẹn. Wà fẹ́ẹ̀ wọ́n kì yẹ̀pẹ̀ yìí gan o. Àwọn tí ń lò àwọn, especially àwọn Ògbómọ̀ṣọ́, wọ́n mọ ilé yẹn kọ́ gan, very very expert in that way, in that line. Wọ́n expert gan. Ilé amọ̀ wọ́n kọ́ tẹ́ máa rẹ̀ tán block ní ẹni lẹ́pẹ̀ ó ní wọ́n fi kọ́. Ṣé rí, tí wọ́n bá kọ́ kọ́ fún ọdún kan, tí wọ́n bá kọ́ kọ́ ọdún 2, ẹ lè mọ chisel rẹ̀ kẹ́ mọ rí i kí tútù máa wọ̀. Tí bá ti ń tayọ ọdún 3, ọdún 4, èmi ní lẹ́gbẹ̀ẹ́ ni o, chisel ò lè wọ̀ ọ́. Ẹ mú irin ẹ fẹ́ gba kẹ fẹ́ lu sí, kò ní wọ, èso ò ní wọ̀. Cement ẹ bá tún wá fi rẹ́ ẹ kó jẹ́ pure one. Àwọn tí mò ń sọ, ẹ ti yá àwọn bricklayers, ó ti láwọn, ó ti yá àwọn engineers, ó yá àwọn architects, ó yá àwọn draftsmen tí mò ń sọ yẹn. So kí n máa fẹ́ fàyọ ni pé yẹ̀pẹ̀ amọ̀ yẹn sì tẹ́ bá ń sọ lójú àwọn míì pé yẹn lè fi kọ́lé modern house tó dẹ̀ fine, wọ́n ní rọ́ ni. Àwọn òyìnbó ń lò ó. Red brick tí wọ́n ń ṣe fún wa yẹn, tí wọ́n ń lò fún lọ́dọ̀ ara wọn, àwọn London, àwọn Great Britain, wọ́n ń lò ó fi kọ́lé. Àwa dẹ̀ condemn ẹ̀, àwọn modernize ẹ̀, ó dùn wò. So kí n máa fẹ́ fàyọ kí n relate ẹ̀ mọ́ ọ̀rọ̀ tí à ń bá bọ̀ látẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa condemn nǹkan kan pé kò dáa, nǹkan yẹn má súnmọ́ o, ẹ má yẹ fáwo o, ẹ má yẹra yín wo, ẹ má sóògùn dúdú o, ẹ má ṣe wá o, ẹ má ṣe jálàbí, ẹ má ṣe wá kó wọ́n condemn gbogbo ẹ̀ pé kò dáa rárá. Dẹ́wájú ọlọ́ọ̀ba àtìnìyàn, wájú ọlọ́ọ̀ba àtìnìyàn, ẹ jẹ́ ká sọ tí ń jò òtítọ́ ọ̀rọ̀. Tí wọ́n bá léèyàn mọ̀wé ní school pé first class ló mú, ṣé gbogbo questions lọ pass pátápátá tí ò fail ẹyọ kan? Dẹ́tẹ̀ máa ń sọ̀rọ̀ wípé èèyàn ò mọ̀wé rárá, pé ẹni yìí òdo ló gbà, so wá mí pé kò gba mark kankan, gbogbo òwe tó gbogbo question tí wọ́n set fún ìlú sì tó gba òdo òdodo, kò rí bẹ́ẹ̀. So gbogbo àwọn ẹ̀dá tí bá wá ń condemn iṣẹ́ kan, tí ò fẹ́ kí majority of the people, ọ̀gọ̀rọ̀ èèyàn, kí wọ́n débẹ̀, tó ń tẹnumọ́ every time, tí ò fẹ́ sí àwọn èèyàn lójú síbẹ̀, number one, àwọn tó ti wà ń bẹ̀, ó fẹ́ lé wọn kúrò ń bẹ̀, tàbá àwọn tó ní ìṣòro kan àbí kejì tó ń gbà alágbé, tó ń plan ẹ̀ wípé ah, n tó lè tán ṣòro òun ni àfikún yọjú sí babaláwo, n tó lè tán ṣòro òun ni àfikún yọjú sáfà, n tó lè tán ìṣòro òun ni àfikún yọjú sí pásítọ̀, n tó lè tán ìṣòro òun ni àfikún yọjú sí àwọn onímọ̀ bíi lecturers, torí iṣẹ́ wọn fẹ́ relate. Kì í ṣe gbogbo ẹ̀ náà fi ń ṣògùn gbà míì. Ìgbà míì ń bẹ common advice wọn ó fún yàn lọ́rùn báyìí, yóò dẹ̀ ṣiṣẹ́. Ìgbà míì ń bẹ tí wọ́n bá rí i pé gbàgbọ́ ẹlòmíì pé ẹni yìí tẹ̀ bá sóògùn fún, especially máa fọ́rọ̀ obìnrin example, tẹ́ ẹ̀ bá sóògùn fún, kò ní nígbàgbọ́ nínú tẹ́ ẹ sọ fún pé kó ṣe. Obìnrin tí wàá rẹ̀ ọ̀dà sọ́kọ, tí ó hùwà tó dáa sọ́kọ, tí ọ̀pọ̀kọ ẹ̀ lé, tó wá wọ́ sọ́dọ̀ babaláwo, àfáà tàbí pásítọ̀, tó wá ṣàlàyé bọ́rọ̀ ara ẹ̀ ṣe rí gẹ́lẹ́ fún wọn yípọ́kọ hate wọn, but níbi ọ̀rọ̀ tó ń sọ jáde, wọ́n ti wá rápẹ̀rẹ̀ wípé kò pọkànlé rárá ni, kò fọkàn yẹn regard ẹ̀ as in àwọn ọkùnrin náà ló wá bá tó mature, àwọn ti rí ìṣòro rẹ̀ ní òjò rọ́nà lọ́dọ̀ ọkọ. Ẹlòmíín wá ń bẹ tí ẹ bá lọ lúbúlúbú kan fún un pé kó fi fọ́kọ ọmọ àbí kó fi ṣe nǹkan báyẹn, níta news yẹn kò ní ṣe, yóò ní ọ̀bá yẹn ọmọ sẹ́jàre. Wọ́n lè fún un ní oògùn míì tí ó ṣàǹfààní sínú ayé ẹ̀, tí ó ṣe àǹfààní sínú ayé ẹ̀, wọ́n ó fún pé kó lò. But tẹ bá kẹ tó lò ó, ẹ bá ọkọ yín fọṣọ, ẹ bá ọkọ yín pọnmi sílé wẹ̀, Ẹ bá ti jí láàárọ̀, ẹ kúnlẹ̀ kí, ẹ ṣàdúà fún. Tí bá ń lọ bí iṣẹ́, ẹ bá rẹ́rìn-ín, ẹ bá dọ́wọ́kẹ́, ẹ ṣàdúà fún pé yọ́tà bó ṣe dírẹ́fà ni kò ní jáàmù, ẹ ṣàdúà fún. Dẹ̀ ń kó tó dé, ẹ ṣàwọn ìgbésẹ̀ tó dáa tó dáa sílẹ̀, ẹ jẹ́ kó bóúnjẹ kalẹ̀, ẹ jẹ́ kó ti bómi léwẹ̀. Wọ́n wàá kọ́ ní gbogbo àwọn nǹkan. Dẹ́n yàrá yín tẹ́ ní ẹ̀yìn ọkọ yín máa ń fọ́ dimú tó bá wọnú ilé yín yẹn, ẹ máa ẹ fọ gbogbo bẹ́ẹ̀ sí ti yín, ẹ gbé mọ́tàsí jáde, ẹ gbọ́n gbogbo ẹ̀nù, ẹ gbọ́n tó bá yẹ ká ẹ fọ, ẹ gbọ́ gbogbo ògiri, gbogbo sílé, ẹ kó gbogbo ẹrù jáde, ẹ ṣe kọ́ mọ́, ẹ wá air freshener tó dáa, ẹ fin sínú ilé. Wọ́n wá kọ́ ní gbogbo àṣírí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní fẹ̀ǹtẹ̀ nílàkà ìjù mi lọ. Àwọn nǹkan mìíràn tí yẹn tún lè ṣe tí ó mú kọkùnrin gangan kí yàrá yẹn máa fa ọkùnrin láti wọbẹ̀. Wọ́n wá kọ́ gbogbo ọ̀nà yìí pátá. Wọ́n wá fún un ní ẹ̀bù kan pé ẹ̀bù yìí ẹ fi fọ́kọ̀ mu. Ẹ̀bù tí wọ́n sì fún ọ fún olóòótọ́ yìí náà yóò máa fa ire wá sílé ayé ẹ̀ ni, kì í ṣe pé yóò pa á. Bọ̀ tí wọ́n bá fún un ní irú bí ẹbu bẹ́ẹ̀ yẹn pé kó lọ ṣe, ẹlòmíì bẹ́ẹ̀ gba advice tẹ́ lè fún un, tàbọ̀ ọṣẹ kan nígbà lọ fi wẹ̀. Ọṣẹ tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, ọṣẹ dúdú lásán ni, kò sí iṣẹ́ kankan lára rẹ̀, pure ọṣẹ dúdú ni. Wọ́n sì bu díẹ̀ fún un pé gbà, ẹ fi wẹ̀ láàárọ̀, ẹ ṣe báyìí, ẹ fi wẹ̀ láàárọ̀, ẹ gbàdúrà. Bọ̀ ní gbogbo tá a kọ́ yín yìí, ẹ ṣe síwájú, ẹ sì ṣe lẹ́yìn tí a bá ti fi ọṣẹ yìí wẹ̀ tán. Ẹni yẹn wá padà, obìnrin yẹn wá padà lọ ní ìgbà tí ó fi tójọ́ kejì, wá padà wá sọ́dọ̀ bóyá babaláwo ni, bóyá àfáà ni, bóyá pásítọ̀ ni, ó wá padà wọ́n wá dúpẹ́ pọkọ̀ òun ti change, tí ń wà dáadáa sóhun. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. So ẹni tó wá ń condemn gbogbo àwọn yẹn, a lọ woṣẹ́, a lọ sí àwọn tí ń ṣe kíní náà ní ń woṣẹ́. Then wọ́n ń condemn iṣẹ́ tiwọn pé kò dáa, wọn ò gbọ́dọ̀ ṣe é. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run fa. Wọn ò ní ọba àwọn polówó ọjà, wọn ò dẹ̀ wá bá ẹ, wọn ò wá bá ẹ wípé sọ fáwọn ìjọ rẹ o, wọn direct wọn wá sọ́dọ̀ àwọn. Why can't you leave them on their own? Fi wọ́n lẹ̀ láàyè tiẹ̀ náà, wọ́n náà níṣẹ́ tó ń ṣe. Gbogbo sẹ́yìn ni wọ́n sì já lọ lóò lè ṣe o ti rí bí ìrọ̀rùn tó ti ń wọlé. That is why ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé lè mọ́ mi Yunus Taliat Ògbómọ̀ṣọ́, ẹ fura fa. Èmi ń ja yín sí ni, èmi ò mú yín túláàsì pé mọ́ kú lẹ́yìn ẹ, kú lẹ́yìn ẹ o. Èmi ò mú yín túláàsì o, ìmọ̀ràn mò ń gbà yín. Ní tí mo wá ń sọ yìí, ẹ dì mọ́wọ́ sí. Mo fi títóbi Ọlọ́run bá mo fi ṣèbúra ẹ̀yìn tí ẹ fẹ́ kẹ́yìn gbàgbọ́ rárá. Ẹ dì mọ́ owó sí, ẹ máa wo tí ó padà end, ẹ máa wo tí ó end ọ̀rọ̀ yẹn. Ó lè jọ́dún kan sóni, ó lè jọ́dún 2, ó lè jọ́la, ó lè jọ́túnla, anytime ló lè jẹ́. Máa wo tí ó padà end ẹ̀. Ẹ padà wá kan sára sí mi pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ̀rọ̀ láká ìdẹ́ni bọ̀. Nísìnyìí ó máa ta ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára. Kí ló kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ oníṣẹ́? Kí ló kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ oníṣẹ́? Kí ẹ máa sọ pé fọganáísà ọ̀dá o, fọganáísà iṣẹ́ fọganáísà kò dá o, kí ẹ máa páàkì táyà ọ̀dá o, àbí kí ẹ máa ra túbù tuntun sí gbogbo èèyàn ló wá ló lówó túbù tuntun, sí gbogbo èèyàn ló lówó táyà tuntun, torí pé Ọlọ́run ti bò wọ́ láṣìírí. Òun rówó ń bì kan tó dàbẹ̀ pé òṣìṣẹ́ rẹ̀, owó yẹn kàn ń wọlé ni wọ́n ń rí iná, òun rí iná lásìkò, òun ṣe tẹ̀tọ́ ń bẹ̀, gbogbo tó fẹ́ ṣe lòún rí ṣe ń bẹ̀. But àwọn tí Ọlọ́run ọ̀gbàdúrà tó wọ, ìwọ fẹ́ dínà mọ́ wọn, kárákò ti dínà mọ́ wọn, Ọlọ́run wá ní dínà mọ́ wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ sọjí ara yín, ẹ sọjí, ẹ sọjí, kò jù bẹ́ẹ̀ lọ.